Gbankanbi TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Ẹ ká tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Sunday Igboho àti Simon Ekpa ń ké sí àjọ àgbáyé láti dẹ́kun ìjọba Nàìjíríà látàrí ikú àwọn ajìjàgbara. Ẹgbẹ́ ajìjàgbara nílẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìbò ti ké sí àjọ àgbáyé láti fa ìjọba Nàìjíríà létí kó jáwọ́ nínú fífi ẹ̀mí ará ìlú ṣòfò. Nínú àtẹ̀jáde kan tí ajìjàgbara Yorùbá Nation Sunday Adéyẹmọ Ìgbòho àti ajìjàgbara Biafra Simon Ekpa fi ṣọwọ́ sáwọn akọ̀ròyìn ni wọ́n ti fi ọ̀rọ̀ náà lédè. Gẹ́gẹ́ bí ohun tí àwọn méjèèjì sọ nínú àtẹ̀jáde ọ̀hún, ogunlọ́gọ̀ ènìyàn ní iléeṣẹ́ ọmọ ogun ti ṣekú pa látàrí pé wọ́n ń pè fún òmìnira ilé wọn. Èèyàn 29,000 níjọba ti pa nílẹ̀ Yorùbá. Ìgbòho àti Ekpa sọ pé ìjọba pa àwọn èèyàn tí kò ṣẹ̀ nítorí pé wọ́n fẹ́ òmìnira ilé wọn. Àtẹ̀jáde ọ̀hún ní "A fẹ́ sọ níwájú gbogbo àgbáyé pé ojoojúmọ́ ni ìjọba Nàìjíríà ń ṣekú pa àwọn ọmọ ilẹ̀ Yorùbá àti Biafra. Kò dín ní ẹgbẹ̀rún 29 aláìṣẹ̀ ọmọ Yorùbá tí wọ́n ti ṣekú pa nígbà tí nǹkan bíi mílíọ̀nù 1.5 ó lé ènìyàn ti sá lọ sílẹ̀ Benin Republic. Ní Biafra, nǹkan bíi ẹgbẹ̀rún 55 ènìyàn ni wọ́n ti pa, ẹgbẹ̀rún 10 di àwátì, ẹgbẹ̀rún 7 wà ní àtìmọ́lé lọ́nà àìtọ́ nígbà tí mílíọ̀nù 3 di aláìrílégbé." Wọ́n fi kún un pé àwọn kò ní í gbà kí iléeṣẹ́ ọmọ ogun Nàìjíríà máa pa àwọn èèyàn wọn ní ìpakúpa láì nídìí mọ́. Ìgbòho àti Ekpa tún ké sí àwọn orílẹ̀-èdè bíi Amẹ́ríkà, UK, France, Germany, Russia, China àtàwọn orílẹ̀-èdè míì tó lẹ́nu lágbàáyé láti dá sí ọ̀rọ̀ náà kí wọ́n sì dẹ́kun ìjọba Nàìjíríà. Gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ, ẹ̀tọ́ ará ìlú ni láti pè fún ìyapa, kò sì yẹ kí àwọn ọmọ ogun tó yẹ kó dáàbò bo àwọn èèyàn máa pa wọ́n nípakúpa. Wọ́n fẹ́ kí àjọ àgbáyé dá sí ọ̀rọ̀ Nàìjíríà bó ṣe dá sí ọ̀rọ̀ Sudan àtàwọn ilẹ̀ míì. Wọ́n sọ síwájú sí i pé ohun tó dára ni bí àjọ àgbáyé ṣe dá sí ìfẹ̀míṣòfò tó wáyé ṣáájú ní orílẹ̀-èdè Sudan àti lórílẹ̀-èdè míì. Àtẹ̀jáde náà ní ohun tó dáa ní àjọ àgbáyé lásìkò tí wọ́n dá sí ọ̀rọ̀ Sudan. Irúfẹ́ ohun tó wáyé ní Sudan àti Yugoslavia náà ti ṣẹlẹ̀ ní Nàìjíríà báyìí, kò sì yẹ àjọ àgbáyé ó dákẹ́. Wọ́n parí àtẹ̀jáde náà pé ọ̀rọ̀ náà lè burú ju bó ṣe wà lọ tí àjọ àgbáyé kò bá tètè ké pe ìjọba Nàìjíríà kó tó Kó tó di pé aṣọ ò bọ́mọ yẹn mọ́. Kí wọ́n lè sọ fún ìjọba Nàìjíríà kó tọwọ́ ọmọ rẹ̀ báṣọ.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.